Aṣọ ọlọ́pàá àti ti sọ́jà làwọn agbébọn yìí ń rán fi ṣọṣẹ́. Àwọn agbébọn tí wọ́n ń da àwọn aráàlú káàkiri ìpínlẹ̀ Anambra láàmú ti tún gbọ̀nà mí-ín yọ gẹ́gẹ́ báwọn ẹni ibi ẹ̀dá ọ̀hún ṣe ń rán aṣọ àwọn ọlọ́pàá àti tàwọn ológun láwọn inú igbó tí wọ́n fi ń ṣe ibùba kí wọ́n lè lò ó lásìkò tí wọ́n bá fẹ́ẹ́ pitú ọwọ́ wọn. Àṣírí àwọn apanilẹ́kúnjayé ẹ̀dá yìí tú lẹ́yìn táwọn ẹ̀ṣọ́ aláàbò ya wọnú igbó kan nílùú Ifite Ògbúnníkè, ìjọba ìbílẹ̀ Oyi nípìnlẹ̀ náà. Níbẹ̀ ni wọ́n ti gan ní ibi táwọn jàǹdùkú ẹ̀dá ọ̀hún fi ṣe bùgbé, tí wọ́n sì ti máa ń jáde lọ ṣèkọlù sáwọn èèyàn káàkiri àwọn ìlú agbègbè náà. Lára àwọn nǹkan tí wọ́n rí níbẹ̀ ni máṣíìnì ìránṣọ ńlá, aṣọ ọlọ́pàá àti ti sọ́jà tí wọ́n ti rán kalẹ̀, oúnjẹ lóríṣìíríṣìí àtàwọn nǹkan èlò ìdáná, àwọn oògùn abẹnugọ̀ńgọ̀ tí wọ́n ń lò láti fi dáàbò bo ara wọn. Wọ́n ní ohun tó dájú ni pé lẹ́yìn táwọn ẹ̀ṣọ́ aláàbò tú àwọn èèyàn yìí ká ní àwọn ibi tí wọ́n farapamọ́ sí láwọn inú igbó tó wà lágbègbè Lílù Ọ̀ṣùmọ́gù níjọba ìbílẹ̀ Ihiala ni wọ́n kó wá sí agbègbè Ogbunike. Wọ́n níbi táwọn agbébọn yìí fi ṣe bùgbé kò fi bẹ́ẹ̀ yàtọ̀ sí ìsọ̀ àwọn télọ̀ pẹ̀lú àwọn máṣíìnì ìránṣọ àtàwọn ìrípẹ́ aṣọ kìtìkìtì tó kúnlẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀ síṣẹ̀lẹ̀ yìí, Tochukwu Ikenga tí í ṣe agbẹnusọ ọlọ́pàá nípìnlẹ̀ Anambra ṣàpèjúwe bí wọ́n ṣe rí ibùba àwọn èèyàn yìí bíi àṣeyọrí ńlá kan nínú ogun táwọn ń gbé ti ìwà ọ̀daràn àti ìlàkàkà àwọn láti sọ ọ́ di ọ̀rọ̀ ìtàn nípìnlẹ̀ Anambra. Ó ní lẹ́yìn olóbó táwọn èèyàn ìpínlẹ̀ Anambra ta àwa iléeṣẹ́ ọlọ́pàá a ti ṣàwárí díẹ̀ nínú àwọn ibi táwọn ọ̀daràn náà farapamọ́ sí. Láàárọ̀ kùtùkùtù ni àwọn agbófinró tí wọ́n wà lẹ́ka àwọn ikọ̀ ayárabíàṣá Rapid Response Squad nílùú Akwazu ya wọ ibùba kan lágbègbè Ifite Ogbunike níjọba ìbílẹ̀ Oyi lásìkò tí wọ́n fẹ́ẹ́ gba àwọn èèyàn méjì kan tí wọ́n jí gbé sílẹ̀. Méjì nínú àwọn èèyàn tí wọ́n dì hámọ́ra ogun ọ̀hún làwọn ọlọ́pàá pa. Bákan náà ni wọ́n tún gba ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Lexus SUV pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ aṣọ iléeṣẹ́ ológun tó jẹ́ tàwọn ọlọ́pàá àti ti sọ́jà. Ikenga tẹ̀síwájú pé àwọn ọlọ́pàá iléeṣẹ́ ológun tí wọ́n fọ́n sí ìlú kan tí wọ́n ń pè ní Akwaedi níjọba ìbílẹ̀ Nnewi, tí í ṣe ìlú tó pààlà láàrin ìpínlẹ̀ Anambra àti Imo, tún mú àwọn apanijayé ẹ̀dá kan tó jẹ́ pé àwọn márùn-ún ni wọ́n nínú ikọ̀ wọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ ibi kiri lórí ọ̀kadà tí wọ́n ń gùn lọ, tí wọ́n sì fura sí wọn pé ó ṣeéṣe kí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ tó ń jà fún ìdásílẹ̀ ilẹ̀ Biafra, ìyẹn Indigenous People of Biafra (IPOB), tàbí ẹ̀ṣọ́ aláàbò apá ìlà oòrùn orílẹ̀-èdè yìí, Eastern Security Network, lásìkò tí wọ́n lọ sí Anambra fún ìkọlù. Ó ní lójú ẹsẹ̀ làwọn ẹ̀ṣọ́ aláàbò ti kojú ìjà sáwọn àtìláàwí ẹ̀dá ọ̀hún tí wọ́n sì pa márùn-ún nínú wọn lẹ́yẹ-ò-sọkà. Ìbọn aláyìnyípo ńlá AK-47 mẹ́rin, rọ́kẹ́ẹ̀tì, ọ̀pọ̀lọpọ̀ ọta ìbọn, fìlà ọlọ́pàá, oògùn abẹnugọ̀ńgọ̀ àtàwọn ẹrù ọ̀daràn míì ni wọ́n gbà lọ́wọ́ wọn. Ó ní eléyìí kò bá má ti rọrùn tó bó ṣe rí tí kì í bá ṣe ìfọwọ́sowọ́pọ̀ àwọn agbófinró, àwọn ológun, àwọn fìjìláńtẹ́ àtàwọn ẹ̀ṣọ́ aláàbò míì tó mú kí ìjà láti gbógun ti àwọn agbésùmọ̀mí nípìnlẹ̀ náà máa gbé pẹ́ẹ́lí sí i. Ó ní àṣeyọrí ńlá ló jẹ́ fáwọn pẹ̀lú bí àwọn ṣe dabarú ète wọn láti lọ́ọ́ ṣèkọlù sí apá ibì kan nípìnlẹ̀ ọ̀hún. Ó lóun rọ àwọn èèyàn láti máa ṣèrànlọ́wọ́ fún iléeṣẹ́ ọlọ́pàá kí wọ́n sì ran àwọn iléeṣẹ́ ètò aláàbò yòókù lọ́wọ́ láti túbọ̀ mú ìpínlẹ̀ náà padà bọ̀ sípò. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.